Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mi kó okun o abatẹ ọni jẹ́, mi kó okun o amọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ wòye ọ̀nì mọ́lẹ̀, mi kọ́ ọ̀ra o elénìí ní ọni kò í ṣèní ní ọmọnìkejì rẹ. Mi kó okun o owó ọkọ̀ ẹ sọ̀rọ̀ n kò jù rẹ tó jẹ́ mi wí nǹkan sí ọ lónìí kọ́ ọmọ ṣé orí kété kọ̀ bá ti kó líbi ọtí ibà yẹ ọ̀nì jẹ́ ni kété bẹ́ẹ̀ náà náà bẹ̀rẹ̀ sí ní ba tẹ̀rẹ̀ jẹ́. Torí fún kínni? Ṣé oríṣẹ́ Olódùmarè ẹ sọ ní yọ̀ọ̀dà dúró? Àkọọ́lẹ̀ kálukú Olódùmarè ti kọ́, ọ̀run ní kálukú ti gbóríà, látọ̀run ní kálukú ti gbàyànmọ́ rẹ̀ látọ̀run asáyé. Ṣé orí n kò ríro kò wọ́ ọmú bá yé ọ ní jẹ́ ni, kò rò bá ṣe lọ́ba tẹ̀rẹ̀ jẹ́ ni, tọ́ra rẹ̀ lọ́ba ẹ̀ jẹ́, torí iṣẹ́ Olódùmarè ẹ ṣe é dá dúró, àyànmọ́ sì ṣe é yí padà. Òkè kálukú á jẹ́ àtòdé ọ̀ní kálukú ti mú á kọ́ yọ̀ túbọ̀ múra sí i, torí pé ẹ̀san ẹ bẹ fún ọ.